Olúpàkó àkókò olúpàkó àwòrán.
Ẹ̀kọ́ lẹ́nu léyìí.
Kókúrò àgàgà forí sọ̀kú.
Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín, ẹ tún káàbọ̀ sórí ètò tòní.
Fún mi lóyìn àdó. Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa. Lórí
Ṣùgbọ́n wúrẹ́ tó wọlé tí òkú ńlé báyìí, wọn ló dẹ̀ran àmúṣọ.
Àṣà wa gbígbé lárugẹ.
Àgùntàn bọ̀lọ̀jọ̀ báyìí tó wọlé tí òkú nílé sẹ́, àwọn ló dẹ̀ran àmúpaléyá.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì Ẹwà Èdè.
Tá a bá wọlé sẹ́, wọn ní eégún ilé là ń kọ́ ń kí o.
Ìkànnì yìí jẹ́ tí gbèdé.
Wọ́n sì ní tá a bá dọ́dẹ̀dẹ̀ iṣẹ́, òòṣà ọjà ẹni là kọ́ ń kí.
Àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Wọ́n wá lọ́mọ Àkànbí, wọn ní ta légún ilé, ta sì lòòṣà ọjà.
Àwa láti
Ọmọ Àkànbí, mo dorí kodò báyìí bí àdán, mò ń wò sí ẹyẹ.
Àṣà ẹwà èdè wa ní.
Ṣebí baálé ilé báyìí, ṣe bó ń léegun ilé.
Ẹwà èdè Yorùbá ń bẹ.
Ìyáálé ilé yìí ṣe báwọn lòòṣà ọjà.
Kájọ pé yẹ̀wò.
Gbogbo ẹ̀yin baálé ilé yìí, elégbèjì àdá, mo kí yín o.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà ládùúgbò.
Gbogbo ẹ̀yin ìyáálé ilé yìí ńkọ́, ẹlẹ́gbẹ̀rin ìgbàkọ, ẹ káàbọ̀ sórí ètò tòní o. Mo kí yín, mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilé yìí sẹ́, mo kí yín.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ. Àṣà wa.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, abala ẹwà ìdílé Yorùbá.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gbogbo ohun tí Yorùbá sì gbé dání pátápátá òun là ń pè lásà, òun là sì ń pè níṣe o. Ẹni bá ní ti Yorùbá báwo, irú wọn ẹ̀nà ti kú bẹ́ẹ̀ náà tí ì gbé sí ni o.
Gidigbo ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń darapọ̀ mẹ́tò yìí, tẹ́ ń rí fọ́nrán yìí, mo kí yín, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ. Ìyá mi Òṣàdáre, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ọ̀rọ̀ ìtítí òun tọ̀rọ̀ ìyànjú.
Olúwaṣẹ́gun Àkànní, mo kí ọ dáadáa.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o.
Mo rọ̀ yín, bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí tẹ̀ ń rí dáadáa o.
Yorùbá nìdùn lórí ìkànnì yìí náà.
Ó yá, ẹ mọ bá mi pín, ẹ bá mi pín, ẹ jẹ́ kó kárí ilé, kó kárí oko. Ẹ jẹ́ kó lọ dáadáa kí gbogbo àwọn èèyàn lè mọ̀ pa àti bóde o.
Ọ̀rọ̀ ọmọlúwa.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwòdó. Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà. Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀.
Ará tí wọ́n fi ẹ̀jẹ̀.
Tẹ́ ẹ bá wá dé sàárẹ̀ Olúpàkó, ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kó Olúpàkó tìlú sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yaríyàn.
Sàárẹ̀ nílé bàbá ẹ̀.
Ẹ sì bá ń kí gbogbo àwọn olóyè náà pátá, ẹ náà kú iṣẹ́ ìlú o.
Kó àkókò Olúpàkó.
Wọ́n kú gbogbo rògbòdìyàn tí ń lọ yìí, ọba mi ọlọ́jọ́ òní yóò kó wa yọnu rẹ̀. Ọba mi ọlọ́jọ́ òní sẹ́ yóò gbà wá, yóò sì kó wa yọ kúrò nù rògbòdìyàn táwọn àtọ̀húnrìn wá yìí tán kó wá sí yìí o.
Bí olóòtú wa.
Ìlú sàárẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ gómìnà pátápátá ò ní gbàbọ̀dè. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà ń darapọ̀ mẹ́tò yìí náà, mo kí yín dáadáa, ẹ ṣé. Gbogbo olólùfẹ́ ẹwà èdè Yorùbá, a kí yín o.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká.
A kí yín dáadáa, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àtìyín.
Èdè Yorùbá náà ni.
Ìyá mi òye tún jí, ẹ káàbọ̀ sórí ètò tòní. Gbogbo bí tẹ́ ẹ bá ti ń gbẹ́tò yìí pátá ní gbogbo àgbáyé, nílẹ̀kílẹ̀ tẹ́ ẹ ti ń gbóhùn ẹnu mi.
Lẹ́nu ọmọ Àkànbí.
Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Èdè wa lórí ibi. Àwa
Admin mo rí ọ̀bọ̀ tí ń wọlé, káàbọ̀ sórí ètò yìí. Mo bá ń kí gbogbo àwọn èèyàn. A kú oṣù tuntun o. A kú oṣù ọ̀wàrà yìí.
Yorùbá ń bẹ.
Oṣù ọ̀wàrà tá à ń bẹ́nu rẹ̀ yìí tá à ń pè lóṣù kẹwàá.
Bẹ níbí.
Ire yóò wé mi àti yín rí o.
Kájọ gbé yẹ̀wò.
Ayọ̀sẹ́ yóò wé mi àti yín rí.
Àdáyébá ìtàn ìṣẹ̀ṣe wa.
Ìkàsọ̀ àkàsọ̀kẹ́ wàhálà tó ń gùn lọ yìí la gùn lónìí la bẹ̀rẹ̀ yìí. Èmi àti yín làájọ parí rẹ̀ o. Èmi àti yín sẹ́ làájọ gùn àgùnlà làásì gùn. Àkàsọ̀ mẹ́ta tó kù nú ọdún yìí. Ọba mi ọlọ́jọ́ òní a ò ní fi bí lò ó. Gbogbo rògbòdìyàn tí sì wá ń ṣẹlẹ̀ pátápátá yìí nílẹ̀ Yorùbá.
Ẹwà àṣà ẹwà èdè.
Ọba mi ọlọ́jọ́ òní yóò fòpin sí fèmí àti yín o. Ayọ̀ ni ó já sí fèmí àti yín. A kú oṣù tuntun, happy new month.
Olúwa bẹ́ẹ̀ mi rọ ọmọ Àkànbí. Ẹwà èdè Yorùbá. Olúfẹ́mi ọmọ Àkànbí mi. Ẹwà èdè Yorùbá.
Òní ni ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún 2025. Fún gbogbo ẹ̀ olólùfẹ́ ètò Yorùbá pátápátá, mo kí yín, ẹ kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyún.
Fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, akíwá o, àkú ọdún ògbòmìnira òní.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú.
Torí pé ọjọ́ òní, àyájọ́ tá à ń ṣe yìí, ó pé ọmọ ọdún 65 tí Nàìjíríà gbòmìnira kúrò ní abẹ́ àwọn ìbò Gẹ̀ẹ́sì.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
À ń bọ̀ wá síbẹ̀ nítorí pé wọ́n ní tí ọmọdé bá kọyán àná, àwọn àgbààgbà sì fi tàn balẹ̀ para.
Ẹwà èdè Yorùbá náà ni.
Ìtàn kìsì ní bẹ́nu bàbá mi mọ̀nà dájú ìyá mi lọ. Ọmọ tó bá wá níyàn tí bàbá ń gún ó lẹ́mọ ìtàn bí ìyá rẹ̀ ṣe kẹ́rù kò lè ọkọ̀ ló fẹ́ gbọ́ o.
Ẹ wá kọ́ nípa èdè.
Gbogbo ọmọ Yorùbá àtàtà, mo kì í yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ó yá, ẹ dákun, ẹ bá mi pín ètò yìí, ẹ wá wọ́rọ̀, ẹ bá mi pín dáadáa, ẹ bá mi pín, kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ẹ ṣeun, ẹ bá mi pín, ẹ bá mi pín.
Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí. Ẹwà èdè Yorùbá. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò. Ẹwà èdè Yorùbá. Ìdàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa. Ẹwà èdè Yorùbá. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀ àṣà lárugẹ. Ẹwà èdè Yorùbá. Ẹ máa gbọ́ wa níkànnì yóò. Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀jọ̀gbọ́n alárẹ̀ ìjálá wọn mọ̀ kórìndé wọn kọrin ìjálá yóò sì mọ dùn yúngbàyúngbà gbogbo àgbáyé.
Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí, mo kì í yín dáadáa. Ẹ ṣeun, ẹ mọ̀ bá mi pín tí ẹ bá ti ń wọlé.
Bí ti dùn tí.
Kí àwọn tí wọn ò mọ̀ pa àti bóde kan bá wa kán lè darapọ̀ mọ́ wa ni.
Gbogbo ènìyàn kú kàdé.
Akí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Ẹwà Èdè Yorùbá, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fọ́lò wa.
Làǹkérò ọ̀nà ẹ ti gbọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òjìká tẹ̀ ẹ̀já sọ ó yẹ.
Bá sí nígboro.
Fọ́nrán wa kan ń lọ nígboro tẹ̀yin náà bá rí i dáadáa.
Níbi.
Ohun tá a sọ nínú fọ́nrán náà, a tún mú àwọn kankan tọ̀ wá wá lónìí lórí rẹ̀, torí pé ibì kan ni okùn tó gùn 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 yìí ṣe bíbì kan ló ti gùn wá.
Àbí rárá dáadáa kó àdáni à.
A sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí lórí ètò ààbò tó sì ń lọ nípínlẹ̀ Kwara náà ni àwọn fọ́nrán tẹ̀ ẹ́ ti ń rí káàkiri òun. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé òní ló bẹ̀rẹ̀ bí?
Ẹgbẹ́gbọ́n ni bẹ́ẹ̀ ni kì í.
Àní ṣé ọjọ́ òní àbígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, sígbà náà ló ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ń pariwo.
Tí wọ́n ń.
Àbí èyí tó ṣẹlẹ̀ lókè ọdẹ tó wá gbalégbákò yìí, àbí òun ló kọ́kọ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá?
Ẹwà èdè.
Ní gbogbo.
Àti wípé kí ni àwọn tá a rò pé aláṣẹ wọ̀nyí tá a pè láláṣẹ yìí, kí lẹ rò pọ́n lè ṣe gan?
Bí Yorùbá bá sọ̀rọ̀.
Kí lẹ rò pé èmi àti yín gẹ́gẹ́ bí ọmọ ìlú tí ò ní fẹ́ kó tú, kí lẹ rò pé àwa náà lè ṣe?
Wọ́n kọ́ pa àṣà Yorùbá gbogbo wa pátá.
Àti wípé àwọn lọ́balọ́ba, àwọn níjòyè yìí, ǹjẹ́ òun kan bẹ táwọn náà lè ṣe láti bá wa dẹ́kun làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí?
Tẹ́tí lẹ́kọ̀ọ́ ká sì mọ́ fojú wa ní.
Tá a bá dé abala òun, a farabalẹ̀ gbọ́ dáadáa. Wọn ò ní gbà wá lákòókò lónìí, ṣùgbọ́n ẹ dákun, mo rọ̀ yín dáadáa, ẹ máa bá mi pín fọ́nrán yìí, ẹ máa bá mi pín dáadáa. A kú ọdún òní, a kú oṣù tuntun, àsìkò ọdún ìgbòmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí yín o, òmìnira yìí kò ní domi omi ẹ, òmìnira yìí kò ní domi ìnira fèmí àtìyín o, kò ní domi ìnira fèmí àtìyín. Èmi àtìyín sì ní ayọ̀ lámọ̀ rí ń bẹ̀ o.
Ẹwà èdè Yorùbá la ó mọ̀ wò.
Àwọn.
Mo sì ń fi àkókò yìí mo fi kí bàbá mi,
Gbogbo àkànlò.
Olùṣọ́ àgùntàn Ọlọ́run alààyè.
Kọ́dá sí dá.
Mò ń fi àkókò yìí mo fi kí wọn dáadáa.
Gbogbo àgbáyé.
Mo sì ń kí gbogbo ìjọ wọn náà pẹ̀lú pé wọ́n kú ọdún ìní.
Ẹwà èdè.
Mo kí bàbá mi Bishop Iho Lawan ti ìjọ Christland ní ìlú Ìlọrin. A kí yín dáadáa, ẹ kú ọdún òní, ẹ sì kú ayẹyẹ ti African Praise, ìyìn fún àwọn Áfíríkà, ìyìn aláwọ̀ dúdú èyí tá a ṣe lónìí. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ bá débẹ̀, ẹ ti míìsì, ẹ míìsì díẹ̀ torí pé ètò náà dùn gbẹ́gbọ́n kan sí dáadáa. Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa.
Lọ́jà.
Mo sì kí ìyá mi náà, Bishop Mrs Funke Lawan, ẹ ṣeun, ẹ kú àṣeyọrí ètò fún gbogbo ọmọ ìjọ Christland pátápátá. Àmọ́ kí yín o, ẹ kú àṣeyọrí, ó dùn gbọ̀ngbọ̀n kan sí dáadáa.
Ẹwà wá wo kàn ní yóò. Ẹwà èdè.
Àwa sì ládùúà pé àásọ̀pọ̀ ọdún láyé o. Ọlọ́ọ̀bá mi tó ṣe tójọ́ òní tó ṣe láàṣeyọrí yìí, tí gbogbo ìgbà tá a sì máa ṣe náà ṣẹ́, ọba mi ò mọ̀ fàṣeyọrí sí i. Ẹ̀yìn African Praise ló pé 30 ọdún, 30 ọdún, ẹ̀rọ lọ́hùn, títóbi rẹ̀ Elédùmarè o, títóbi rẹ̀ Elédùmarè. African Praise wọ́n ṣe 30 years of praise, ògo ní f'Olúwa lókè ọ̀run o.
Èdè Yorùbá ìkànnì wa.
Ẹ̀yin tẹ́ ẹ bá dé Christland lónìí, ẹ rí i pó dùn dáadáa. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ akọrin African Praise, a kí yín o, òṣùbà yín rè àgbè fún yín.
Ayé o. Ẹwà èdè Yorùbá.
Bẹ́ẹ̀ ṣe ń polongo gbogbo ẹ̀yà tó wà láfíríkà yìí, ọba mi ọlọ́jọ́ òní òní fògo ẹnìkọ̀ọ̀kan yín pamọ́ o.
Ìyànjú
Ẹ mọ̀ bá mi kí gbogbo àwọn Christland, ẹ mọ̀ bá mi kí wọn, ẹ mọ̀ kí Bishop Iho Lawan, ẹ mọ̀ kí wọn àti ìyá àwọn ìyá mi náà, ìyá mi Fúnkẹ́ Lawan, ẹ mọ̀ bá mi kí wọn dáadáa. Ọkú ọdún ẹ̀ní, ọkú ọdún ẹ̀ní, ọba mi ọlọ́jọ́ òní, ibi èrè ni gbogbo wa ó ṣe dé o, èrè là á sì fi, èrè là máa fi gbà, àrèrè ń bẹ, àrèrè ń bẹ o.
Lórí TikTok a ó pàdé níbẹ̀ o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Tó ẹ jẹ́ ká padà sórí ètò tòní láì tiẹ̀ mú, láì mú lọ ní wo ná, láì tiẹ̀ dá wà lágara bó ti wù kó mọ̀.
Lórí YouTube.
Ẹ ti mọ̀ pé ẹwà ìdílé Yorùbá lè tó tòní. Ẹwà ìdílé Yorùbá ó ní ètò tòní.
Ń gbọ́ sétí. Ẹwà èdè Yorùbá.
Bá a dẹ̀ ṣe máa ń sọ pé ìdílé ní yóò sọ bí àwùjọ wa ó sì rí, sẹ́mi pé mi àmọ́ tẹnu mọ́ dáadáa.
Mo dẹ́nikẹ́ni sí.
Gẹ́gẹ́ bí ọlọ́dan ni ó ṣe sọ bí ìdílé ó ṣe rí.
Kí máa bẹ̀ mọ̀jẹ̀ sí ní.
Àbí ẹ mọ̀ pé a ní ilé tí ń tòrò, ilé tí ń tòrò, a ní ọmọ àlebẹ̀ ó ní ò tí ì dàgbà. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin ọlọ́gbọ́n léyìí?
Pẹ́ lágbàlagbà tó lórí tẹ̀lẹ́mu. Ìkànnì ìṣàní ẹ̀ máa gbọ́.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, Nàìjíríà àwọn náà ṣe ọdún 65 tá a ti gbòmìnira lọ́wọ́ àwọn ìjọba Gẹ̀ẹ́sì.
Òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ṣùgbọ́n láàrin èmi àti yín, ṣá gbòmìnira ní tòótọ́?
Wà lórí ìkànnì yìí náà ni.
Àní láàrin èmi àti yín sẹ́, sí orílẹ̀-èdè Nàìjíríà ṣá gbòmìnira ní tòótọ́?
Akíkanjú Yorùbá tó ti lọ láyé.
Arábìnrin mo yìn ín káàbọ̀ sórí ètò, ẹ mọ bá mi pín ètò yìí dáadáa, ẹ bá mi pín, ẹ dákun.
Pátápátá ẹ̀dúyàyà ẹ̀dúyàyà ẹ̀já máa gbọ́ ẹ̀.
Tẹ̀yin bá sọ pé agbòmìnira ń tòótọ́, ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ dákun, mo rọ̀ yín. Ẹ máa bá mi kọ́ àǹfààní wo gan òun lẹ ti jẹ lára orílẹ̀-èdè Nàìjíríà nígbà tẹ́ ẹ ti gbọ́njú, tẹ́ ẹ sì mọ̀ pé Nàìjíríà ń jẹ́ Nàìjíríà.
Fẹ́mi ọmọ Àkànbí lórí ẹwà èdè Yorùbá.
Ẹ mọ́ sì mí gbọ́, mo kàn ní kẹ́ ẹ sọ àǹfààní tẹ́ ẹ ti jẹ ni.
Má jẹ́ gbàgbé.
Ẹ mọ́ gbàgbé pé Nàìjíríà jẹ́ ìlú tó ń sàn fún wàrà àti fún oyin o.
Àṣà.
Orílẹ̀-èdè tó sì dáadáa tọ́lọ̀ ń dá tí gbogbo ẹ̀ pé sí la ò là ń pè ní Nàìjíríà.
Amúlùdùn amúlùdùn àtúndé.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó ń fọwọ́ aago ẹnìkọ̀ọ̀kan sẹ́yìn.
Lárugẹ ni o. Ẹwà èdè Yorùbá. Ìtàn Yorùbá ń kọ́. Ẹwà èdè Yorùbá.
Ẹsẹ̀ ìyá mi Oyètúnjí, mo kí yín dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín. Ìlú Nàìjíríà ìlú tó dáa ni.
Ẹwà èdè Yorùbá.
Kò síbi tá a kọjú sí nílùú Nàìjíríà tọ́lọ́run ò ti bùkún wa o.
Ṣe nípa Yorùbá.
Ṣùgbọ́n àwa ara wa gan ṣe bá ńlá ń ṣera wa bá a ti ń ṣera wa yìí.
Àṣà wa ẹ má má jẹ́ ó parun o. Ẹwà èdè Yorùbá. Ìṣẹ̀ṣe wa ẹ má má jẹ́.
Ìdílé Yorùbá, ẹwà ìdílé Yorùbá sì bò ń lètò ètò sì ní ẹwà ìdílé Yorùbá ni. Torí pé ilé tí ó bá tòrò ó wà lọ́wọ́ ọlọ́dàn ni o.
Lórí tẹlẹ́mù máa gbọ́.
Àwùjọ tí ó bá sì wá tòrò sẹ́ ó wà lọ́wọ́ ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Lóbìnrin.
Ṣèbí táwùjọ bá wá tòrò, tínú àwùjọ dùn dáadáa, ṣèbó ń lórílẹ̀‐èdè gan náà lè rójú ráyè sí tó yẹ kán ṣe.
Tẹnitẹni tèkísà ní tàtàn.
Ẹ ṣe, mo kí wa dáadáa, mo kí wa dáadáa.
Ní tàtàn àṣà wa ní ìṣe.
Ọ̀rọ̀ tìdílé tòní tá a mú wá rèé.
Tẹnitẹni
Ẹ wo, ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, ẹ bá mi sọ bóò ní Yorùbá tẹ̀sí máa ń sọ̀rọ̀ náà. Wọ́n ní afọ́jú tó wọ̀lú, àbábínú, àlejò tó wọ̀lú, àlejò tó wọ̀lú tó ń tọ́ka sí sàárè afọ́jú. Ẹ dákun, ẹ bá wọn, kí lẹ rò pó ṣẹlẹ̀ gan-an?
Lárugẹ tẹni.
Kí lẹ rò pó ṣẹlẹ̀ sẹ́ẹ̀? Àlejò tó wọ̀lú tó wá ń tọ́ka sí sàárè afọ́jú pé sẹ́rí òkú tí ń bẹ ń bẹ̀ ń, afọ́jú ló wà ń bẹ̀, afọ́jú náà sìn síbẹ̀.
Àṣà wa la ní.
Kí lẹ̀yin rò pó ṣẹlẹ̀ náà? Ẹ̀yin ọlọ́gbọ́n léyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gba bẹ̀ ń wọlé náà kí n tó wá nà ń bẹ̀ fún wa. Àwọn fọ́nrán kan bẹ tí mo fẹ́ kí a gbọ́. Àwọn fọ́nrán náà kì í ṣe èyí tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kí n fi pàkíyèsí àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó ń sọ àwọn nǹkan kan tí ò yé wọn tó, kí n fi pàkíyèsí wọn sí ni.
Dákúrò ò ṣe é jẹ jẹ tí.
Kò ní bàjẹ́ fún ìyá mi, ìyá mi Ògún Bádéjọ, mo kí yín o. Ẹ ṣeun tí n bá ti rí yín lórí ètò, ara mi a sì mọ̀ ya gágá. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Àsìkò ọdún ayẹyẹ Independent Day ti Nàìjíríà yìí o, àsìkò oṣù tuntun pẹ̀lú, mo kí yín, ẹ káàbọ̀.
Bígún bá mu, bígún bá jẹ, bígún bá mu. Igun àṣejù àwòrán alẹ́ o. Mo sá kẹ́kẹ́, mo múre kó ifá gbanikan. Mo fà bàjá, mo múre ní ọ̀pẹ gbanikan. Ọ̀pẹ mi tìtì.
Mo fàkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí tẹ̀ ń pín fọ́nrán wa.
Pagi lápá.
Ẹ ṣeun, mo dúpẹ́ dáadáa, àmọ́ ẹ mọ túbọ̀ bá wa pín, ẹ mọ túbọ̀ bá wa pín dáadáa. Torí pé èmi àti yín a ò gbọ́dọ̀ dákẹ́ o, aṣọ kí n ló fi hun.
Ló ti ń dàwú ti pẹ́. Aṣọ kí ló fi hùn? Onígbó dágbó méjì. Onígbó dágbó méjì.
Olúṣọlá Adébáyọ̀ ó ní àlejò tó wọ̀ ló ti ń tọ́ka sí sàárè àfọ́jú, ó lọ́wọ́ onílé nínú ni.
Yẹyẹlé, iyẹ̀ ní yẹyẹlé, ibi gbogbo ní ràdàbà lọ́rùn. Iyẹ̀ ní yẹyẹlé. Ìtàkùnlẹ́jọ.
Bẹ́ẹ̀ ni, ó lọ́wọ́ onílé nínú ni.
Àbá mẹ́jọ dígí. Ìtàkùnlẹ́jọ.
Lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, wọ́n ó tẹnumọ́ dáadáa.
Ìṣẹ̀ṣe.
Ẹni kí ló dé tí wọ́n fi tẹnumọ́? Torí pé ilẹ̀ Yorùbá ni.
Ẹ má jàgbàgbé o ìṣẹ̀ṣe.
Torí pé àwọn nǹkan kan sì ń bẹ tá a bá ní ká mójú kò ń bẹ̀, ẹ dákun, sí ọkàn lè kò ń bẹ̀ bí.
Aláwa la ní.
Ìmí kínkín létí àwo gbẹ̀gìrì, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ń jẹ gbẹ̀gìrì dáadáa, ní kí ni jẹ́ gbẹ̀gìrì, ọmọ Yorùbá?
Ìṣẹ̀ṣe.
Ẹni ká nù ún kú ò ká mọ bóúnjẹ wa lọ. Ẹ dákun, ṣètòjú bá kù ń bẹ̀, sọ́kàn lè kù ń bẹ̀ bí? Ta ni ò mọ̀ pé gbẹ̀gìrì báyìí ṣíṣe ló farajọ mí?
Káwọ́ sọ tó gún régé ṣe báwa la ní ká sọ.
Ọ̀rọ̀ dílé tòní tá a fẹ́ sọ ni pé àlejò tó wọ̀ ló ti ń tọ́ka sí sàárè àfọ́jú, ṣe é mọ̀ pé lọ́wọ́ kan onílé nú, gẹ́gẹ́ bí Adébáyọ̀ àtẹ̀yìn tẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì sọ ni ẹ̀yin àgbààgbà nù léyìí, ọwọ́ yín àmúlélẹ́ o.
Ìwà ló jẹ́ ìyìn wa ní ẹ̀jẹ̀ àgbè lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹja parapọ̀ kájọ gbé.
Oyinlọlá Ibrahim, ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín. Ẹ dákun, ẹ máa fi tòyí ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́ ẹ bá rò gbogbo ó yẹ kó gbọ́.
Gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa ní.
Fọ́nrán tá a ṣe ní ọjọ́ Ajé tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ náà kàn sí wa lẹ́yìn ètò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kàn sí wa o.
Ẹja gbé lárugẹ.
Abala kan bẹ tí mo gé, ẹ̀yin náà ó rí fídíò tó ń lọ tó ń jà rìnrìn káàkiri.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Àwọn tó wo fọ́nrán náà dáadáa, wọ́n fẹ́ẹ̀ tó 200,000 o. Ẹ lọ bá ń wò wà ń bẹ̀.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ló sì tún darapọ̀ mọ́ wa torí pé wọ́n fẹ́ gbọ́ àwọn ìjìnlẹ̀ tí ń bẹ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Kwara.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Yàtọ̀ fún àwọn míì bọ́n ṣe ń ṣe, èmi ò ṣe é láti rí i pé bóyá káwọn èèyàn lè darapọ̀, ṣùgbọ́n láti lè bára wa sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni o.
Nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, àní nípa ti.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan òun la ti gbọ́ làgbọ́nu tínú gẹ́gẹ́ bí ènìyàn tá àti ẹ̀kọ́ bí ara sí, ṣùgbọ́n pé àkọ́ bí ara sí kò túmọ̀ sí pé nǹkan náà ò kì í ṣẹlẹ̀ tàbí kò ti ṣẹlẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí ìlú tá a bára wa.
Ìkànnì tó ń gbé lárugẹ.
Nítòótọ́ la gbòmìnira bí mo ṣe sọ, ṣùgbọ́n sáà gbòmìnira ń tòótọ́.
Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa.
Nípa ìgbésùmọ̀mí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Yorùbá, Ìgbómìnà lápapọ̀.
Ìṣẹ̀ṣe, nípa ti àṣà.
Ẹ jẹ́ kí n mú tọ̀ wá wá pé
Ẹwà èdè Yorùbá ní kẹwò ìkànnì tó ń
àwọn ìgbésẹ̀ kan bẹ táwọn ìjọba ń gbé tán ń gbé.
Olúwafẹ́mi ọba.
Gẹ́gẹ́ bọ́n ṣe ń gbé ìgbésẹ̀ náà lókè ọ̀yà lọ́hùn-ún kó tó di pó sàn dọ́dọ̀ wá ń bí yìí.
Ìṣe nípa ti àṣà, nípa ti
Ṣùgbọ́n ẹ wo, ẹ jẹ́ kí n sọ báyìí,
nípa
èmi ò ní kí Gàǹbàrí má sùn rárá.
Ìkànnì tó ń gbé lárugẹ. Àṣà
Ẹ gbọ́ mi dáadáa, èmi ò ní kí Gàǹbàrí má sùn rárá o.
Rárá, àṣà ìgbéyàwó.
Ṣùgbọ́n kó mọ̀ kí Olúwafẹ́mi ọmọ Àkànbí, kó sì mọ̀ kí ìran Yorùbá ni o.
Lọ gbogbo ẹ̀ pátá lẹ̀ máa gbọ́ orin àtijọ́ tó gbà.
Àwọn nǹkan nǹkan tá à ń rí láyé òde òní tá a rò pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wa, torí pé ó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wa, a lè rò pé tuntun ni, ṣùgbọ́n tèmi àti yín ò bá ní tanra wa, a mọ̀ pé kì í ṣe tuntun n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nípa ti àṣà, nípa
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òwe Yorùbá,
ní kẹwò ìkànnì tó ń gbé.
wọ́n ní ikú tí ò bá ṣe tẹni, ẹkún rẹ̀ yá sùn.
Olúwéré. Olúwéré olúro.
Òkú tí ò bá sì ṣe tẹni ní, wọ́n ní kì í jọ tọ̀fọ̀.
Olúro mi fi lé mi.
Nígbà tó wá kàn wá báyìí, a ṣẹ̀ṣẹ̀ wá rí i pé nǹkan ń ṣẹlẹ̀ ní jù o, àsárá alẹ́ gan gbọ́ ọmọ mọ́ra lókè ọ̀yà ni.
Ó dà lọ o.
Fọ́nrán tí mo ṣe kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fohùn lẹ̀.
Ìjọba.
Wọ́n ní ó kàn wá náà nù, àwa Yorùbá ṣe bá àwa la gbọ́n jù, àwa la mọ̀ jù, ẹ̀ ṣe bó ti kàn wá báyìí, níta bá fẹ́ ṣe sí i, àwọn náà bù kẹ́díwọ́ yẹn mọ̀ wòran wa. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí?
Ó tún dà lọ o. Kí ló bọ́ bàjẹ́un.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ pé kò tó bọ́ ṣe ń sọ̀hún, àwọn ìjọba, kí ló yẹ kí ìjọba ṣe? Mo sọnù fọ́nrán kan náà pé ṣe rò pa níjọba bí èmi àti yín ṣe báwa níjọba ara wa? Wọ́n ní rárá o, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́jọba. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, mo láyọ̀ láti sọ fún yín o.
Àlọ́ mi dorí òdòrí.
Ó tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ náà pé it's a calculated attempt.
Pẹ̀lú erin.
Àtáàkì tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ fún wa pé nǹkan mọ̀ọ́mọ̀ ni, nǹkan tí ń gbèrò rẹ̀ ní pẹ́tipẹ́ ni.
Gbogbo ìlú bá sùn sẹ́yìn.
Ẹ má wàá jẹ́ ń tàn yín o, ipa ọlọ́pàá ò ká wọn o.
Ìjàpá jáde. Olówó.
Ipa sọ́jà kan sẹ́ àní kò ká wọn.
Jọsọ pé tí n bá ti mẹ́rin dé.
Gbogbo àwọn abala àwọn ológun tá a ní, torí omi, torí afẹ́fẹ́, torí ilẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ipa àwọn ò lè ká wọn.
Bí ìjàpá wọnú igbó lọ.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wọ́n fi fọ́nrán kan síta, fọ́nrán òun náà ó ti pẹ́ díẹ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ fìdí àwọn ọ̀rọ̀ múlẹ̀ nítorí àwọn èèyàn ń pariwo pé sọ́jà ò ṣe kankan, ọlọ́pàá ò ṣe igbá kan. So túmọ̀ sí pé àwọn ọlọ́pàá gangan wọn yìí kú. Ẹ̀rí bàbá tó gbé wá látọ̀fà, tó gbé lókè ọdẹ tó kú, ṣe bọ́lọ́pàá ni bàbá yìí, ṣe bọ́ lọ ṣiṣẹ́ ìlú rẹ̀ ń bẹ̀ ni.
Ìlú erin fò sókè o.
Tí mo fẹ́ ká mọ̀ ni pé àwa ara wa báyìí là á jàjàǹgbara, là á fi gbara wálẹ̀ lọ́wọ́ àwọn kẹnumọ́ni, àwọn karambà ní alọ́kólóhùn kígbe yìí o.
Ètò níjàpá ń kọ́ o. A ó mẹ́rin ìjọba. Ẹ̀wẹ̀kú
Fún gbogbo ẹ̀ olólùfẹ́ ètò yìí pátápátá, ní tá à ń sọ ni pé bí àlejò bá wọ̀lú tó ń tọ́ka sí sàré àfọ́jú lórí ẹwà ìdílé Yorùbá, wọn ló lọ́wọ́ onílé nù ni, ó lọ́wọ́ onílé nù. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, ó lọ́wọ́ onílé nù.
Ògiri wo èyí tán ti dẹ níbò pẹ̀lú àga ọba náà bá ní kérin jókòó. Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata. Ó di
Fọ́nrán tí mo fẹ́ fi síta yìí, òde òyìnbó náà fi kọ́, ṣùgbọ́n wọ́n mọ̀ tú sí Yorùbá díẹ̀díẹ̀, mọ̀ pé gbogbo àná la gbé bò, ṣùgbọ́n torí pé ètò yìí ètò Yorùbá ni, wọ́n mọ̀ sọ Yorùbá. Fọ́nrán náà, ọ̀rọ̀ tó jinlẹ̀ pọ̀ ń bẹ.
Ìkan nínú àwọn aṣèwádìí ìjìnlẹ̀ nínú iṣẹ́ ológun, the Defence Intelligence Team Leader, ó ti darí ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun nínú ìṣe ìwádìí àwọn agbésùnmọ̀mí yìí. Ó ṣiṣẹ́ dé góńgó o.
Àgbáyé.
Ẹ̀yìn ó ti ṣe fọ́nrán yìí bóyá bí nǹkan bí ọdún kan àbọ̀dún bíi ó dàpọ̀dún kan sẹ́yìn ló ti ṣe, ṣùgbọ́n tó sọ nígbà náà, ẹ̀yìn tí ò bá yé wa ńgbà náà, bóyá yóò yé wa ń sìn àwọn ọmọ Yorùbá àtàtà.
Òtẹ̀kísà ní tàtàn, àṣà wa ní ìṣẹ̀ṣe wa.
Ẹ má jẹ́ kí n bá a lọ níwo ná, ẹ jẹ́ kí n tẹ ohùn náà kẹ́ gbọ́, ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́.
We did normally when you want to look at this type of challenges, what you do is that you go through what we call the intelligence circle. Okay? When you do the processing and you do the analysis before dissemination point, you discover that the end game for them is to just turn this country into like a Taliban type of country. And it's a mindset. And anything goes. In other words, 10% casualties, 20% casualties is allowed in trying to achieve the end game of Islamizing this country.
That's for the terrorists, the bandits.
It's not for the terrorists and the bandits, for the sponsors. Because I told you, and I will repeat on this channel, the sponsors of Boko Haram and the bandits are the problems. And defense headquarters, the army headquarters, the naval headquarters, the Air Force cannot do anything about that.
Cannot do anything about that.
Buhari has to do something about that.
Ayé Buhari ló sọ̀rọ̀ yìí.
The Interpol has the list of those people that are sponsoring Boko Haram. I work with Interpol. They should ask. If they don't know, they should ask. The government of Dubai, they have the list of those people. During the trial of those people that were caught, names were mentioned. They have the list.
Wọ́n dárúkọ.
The government also told us that they've arrested 400 sponsors of Boko Haram.
Àwọn tí ń gbowó fún àwọn agbésùmọ̀mí yìí.
Why should the government not try those people and bring peace and harmony and safety to this nation?
Kí ló dé tí ìjọba ò pè wọ́n lẹ́jọ́? Kí ló dé tí ìjọba ò mú wọn?
Why won't a government do that?
Ẹ máa gbọ́ o.
Those people that are going to harass cadets and officers in NDA, they live around the place. I know NDA very well. I was in Jaji, I was in NDA as young officers, and I know the area very well. They live around the place. So why can't you put up a blimp that can see what they are doing real time and eliminate them? Why won't you do that?
Ẹ máa bá mi dé o.
In fact, there were more details saying that some persons slept up, but we'll come to that hopefully. Mark has got some questions for you.
Go back to.
Okay. Well, let's
They did not buy this equipment up government does not want to resolve this problem.
Credit of this video is attributed to Channel Television Morning Show teams.
They are escalating it because of tribal and religious sentiment.
So when you say this government does not want to resolve it, don't forget the same government has
Wọ́n ní ìjọba ní ò fẹ́ kí gbogbo wàhálà yìí dópin o. Ẹ máa gbọ́ o.
When you have a problem at policy level, strategic level, operational level, when you have a problem, what you need to do is to identify the center of gravity of that problem and attack it. That's what you do. What they are doing is not attacking the center of gravity of the problem of Boko Haram and insurgency.
Kí ni center of gravity?
So if the president is buying Super Tucano, he's buying, he's changing service chiefs.
Ṣe rántí Buhari nígbà ayé Buhari? Ṣe rántí?
That is not the solution.
Ṣe mọ̀ pé gbà náà láti kó sí wàhálà yìí dáadáa?
We are looking at the wrong side. It's not kinetic.
Ṣe mọ̀ pé gbà náà láti wọ
It's politics.
Are you ruling out kinetic altogether?
wàhálà yìí dáadáa nígbà ayé Buhari?
And what is it?
Tí ẹ bá rántí.
I'm saying it on this channel. It is the sponsor of Boko Haram and bandits.
And speaking about the sponsors, when you say DSS and,
Àwọn ṣe mọ̀ pé ní helicopter kan lọ ń rá bàbà àbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lókè ọdẹ ní gbogbo àwọn agbègbè rẹ̀, ṣe rántí?
They profile
Bo helicopter náà ti wá? Ta ló wà á?
All of these persons
Ṣé tológun ni àbí tàwọn ọlọ́pàá àbí tìjọba Nàìjíríà?
It does. When I worked with the DSS in 2007, because when Yar'Adua approved the operational order that we
Bàbá yìí gan tún gbé wọn padà lọ sí 2007 láyé ìgbà ayé Yar'Adua.
He actually forced all of us to sit down together and work together.
Ẹ mọ̀ gbọ́ o.
I was surprised at the tremendous amount of information had by DSS. I was shocked. We in DI, I was in Defense Intelligence Agency, and when they were forced to bring out the files, I was shocked. They have so much information at DSS presently as I'm talking about what I'm talking about.
Àwọn ìjọ Àwọn DSS Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ní lọ́wọ́ tó ṣe pé tán bá tú dálẹ̀, ẹ mọ̀ jẹ́ ntàn yín, Nàìjíríà ó kù yọ́yọ́.
They have. But you see, if a fish is going to get it's going to start getting spoiled from the head.
The DSS will not do anything except the commander-in-chief's body language shows that this is the direction I want.
Ẹ gbọ́ o. DSS wà lè ṣe kankan àfi tí ààrẹ bá ní kán ṣe nǹkan o. Ṣètìgbọ́ o, DSS ṣiṣẹ́, àwọn àmì, àwọn ọlọ́pàá, wọn lè ṣe ohunkóhun láì ṣe pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ní ó yá, ní tó yẹ kẹ́ ṣe ní. Ṣé gbà tí ààrẹ ní kí àwọn sọ́jà máa bọ̀, ṣégbà náà kọ́ná tó wọ̀ pínlẹ̀ Kwara yìí? Ṣèbígbà tán tó pa á láṣẹ fún wọn? Tí ń ṣẹlẹ̀ yìí kì í ṣòní ló ti ń ṣẹlẹ̀. Mo kàn gé àwọn fọ́nrán pépèpé torí pé ọ̀rọ̀ tó lágbàá pọ̀ ń bẹ dáadáa. Àwọn tán sì wá wọ̀lú yìí, ẹ rò pé ìjà kínní kan náà ń jà. Ẹ wo ẹni àmọ́rí wọn bá kú ni o, àwọn ò rán yẹn o, àwọn ẹṣin òkọkú làwọn tá à ń bá fà á yìí. Ìdí nu tí mo fi sọ pé tẹ́ ẹ bá retí pé gọ́fúnà kan, aláṣẹ ìjọba ìpínlẹ̀ kan ó dìde, èrè ọwọ́ ni o, èrè ọwọ́ là ń ṣe o. Àwọn tó sì wá yìí, àwọn ò ṣeré ọwọ́ o, wọn ò ṣeré ọwọ́ bó ti wù kó mọ. Nítòótọ́, tẹ́ bá gbọ́ fídíò kan tí ń lọ tán ní àwọn àmì pé tán bá débẹ̀, ẹ̀ ní àwọn ò tí gbàṣẹ pé káwọn máa yìnbọn. Ọ̀gá àwọn àmì náà ti wá jáde, ó fohùn síta, ó ní nígbà táwọn bá ti lè ní káwọn ọmọọṣẹ́ ogun kan lọ, tán bá ti dójú ogun, ojú ogun náà wà. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lórí láàrin èmi àti yín? Ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, ìlú mi, mo sunkún nítorí n tí ń bọ̀, n tí ń tẹ̀lú wọn àti ọ̀pọ̀lọpọ̀ wa ò tí ì mọ̀, àmọ́ ó ti wá ń dé sàlẹ̀ báyìí, ó ti ń dọ́dọ̀ wa nísàlẹ̀ tá à ń sọ pé nílẹ̀ Yorùbá. Tó bá sì wá jẹ́ kí ilẹ̀ Yorùbá kó rí bó ti fẹ́ rí nínú èròǹgbà wọn, n tí ń jẹ́ Nàìjíríà tó ṣe bá a ṣe yẹyẹ ọdún 65 lónìí, Ọlọ́run ó jà tún sọdún gbogbo. Àìgbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀, ṣùgbọ́n èmi àti yín ọlọ́gbọ́n olóye, ẹ dákun, ẹ máa fòye gbọ́.
Ènìyàn tèkísà ní tàtàn, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Ẹ bá ń gbọ́ ní tí ọ̀gágun ológun tó sọ rèé o.
Will not react. And I do not want to hear that I was not giving any command. As long as you are deployed, your task is to secure your community.
Ẹ̀yin ọmọ ogun, ṣe ń gbọ́ o.
You are all aware on what condition you are supposed to shoot at the enemy. When your life is at stake and you have no other means of protecting yourself, you are allowed to fire. When your colleague's life is at stake and there is no way you can stop, you are allowed to fire. And when the community or any infrastructure you are protecting is being destroyed and you have no other means of stopping them, you are allowed to fire.
Nígbà tí àwọn aráàlú tán bá ń bẹ lábẹ́ ewu, ọ̀gágun àmì kankan ò ní láti gbàṣẹ, ìbọn bẹ lọ́wọ́ rẹ̀, ìbọn ọwọ́ rẹ̀ gan làṣẹ.
So do not be afraid to take out any criminal or any enemy that is destroying or is doing any acts of killing. Is that clear? But like I've told you, the communities you are protecting must know that you are there to protect them, not to go there and infringe on their human rights.
Àbí?
I'm going to hold every commander, from the sector commander to the company commander to the platoon commander to the section commanders responsible. If anything happens within your AOR and you do nothing, you will be court-martialed. That I guarantee you. But again, our policy is to reward hard work and punish indolence.
Ọ̀gá ológun ní fìbínú sọ̀rọ̀ yìí.
When you do well, we'll commend you, we'll give you awards, and then we'll take care of you the more. You will be promoted. Is that clear? With the new concept, all armed forces personnel will be withdrawn from within the towns and will go out into the bushes.
Ṣe ti gbọ́ o? Gbogbo àwọn ológun èèyàn ń bẹnu wọn jòkó sí báràkì, wọn wá sekùn bẹ̀m̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ bá rí kùn ológun mí gan báyìí ibi tó ọlọ́ọ̀bà mi ọlọ́jọ́ òní òní bàtìmí àti yín jẹ́. Wọ́n ní kí gbogbo wọn kan kúrò nílùú. À ń gbé báàgì tẹ̀lé olóṣèlú, à ń tẹ̀lé àwọn alága àbílẹ̀ kan kiri. Ọ̀gá olóṣèlú kan wá ń kó àwọn sọ́jà bíi 10 bíi 15 kó rìn kiri. Wọ́n ní ẹ kúrò, ẹ lọ sí àwọn bòde wa, ẹ lọ dáàbò bo àwọn aráàlú. Iṣẹ́ tó yẹ káwọn ológun máa ṣe nu. Àwọn ọlọ́pàá, àwọn wà nílùú, àwọn máa mójútó gbogbo àwọn rògbòdìyàn kéékèèké. Kì í ṣe sí ọlọ́pàá ló délẹ̀ yìí, iṣẹ́ sọ́jà gangan ló délẹ̀ yìí. Àwọn ológun ìtàn fi ń pè wọ́n lólógun gan nu. Ọ̀gá sì ti sọ̀rọ̀ o, ó ní ẹ kúrò nínú ìlú, ẹ lọ nú igbó, ẹ lọ nú igbó. Ó ti ẹ kúrò nínú ìlú sẹ́, ẹ lọ nú igbó, ẹ lọ yanjú gbogbo àwọn rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yìí.
Orí àpèrè Ọ̀nà máa takara sọ́la níbi.
Kò ní bàjẹ́ fèmí àti yín, gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá, kò ní bàjẹ́ fún wa o.
Orí mi mo bẹ̀bẹ̀ dákun gbére.
Ọlọ́lórí okókù ìgbẹ́kù yọ́yọ́ sẹ́ẹ̀rí pé gbóhùn tó ń ṣe nu. Gbogbo àwọn tó mọ̀ pé akíkanjú nùlú ni wọ́n ń mú wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan èjèèjì, kọ̀ọ̀kan kọ̀ọ̀kan èjèèjì, ń dùn wọn bí ẹni dùnràn.
Ẹni orí ṣe.
Ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Mo sì sọ ẹnu fídíò tẹ́ ẹ gbọ́, ẹ̀yin náà gbọ́, èmi kọ́ mo sọ, ọ̀gá ológun ò lè ṣe nǹkan.
Bọ̀ mo bẹ̀ ọ́.
Ìdí nu tí gbogbo àwọn rògbòdìyàn yìí tó fi jinlẹ̀ dáadáa nígbà ayé Buhari.
Kó má jẹyà ó jẹ.
Ẹ mọ́ gbàgbé o, gbogbo àwọn èèyàn ń pariwo Miyetti Allah, Miyetti Allah, wọ́n ní irọ́ ni, Miyetti Allah kọ́ ní kíní kan ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá débí, àwọn bòròró darandaran, tẹ́ ẹ bá dọ̀hún, àwọn bòròró tí ń da mọ̀lúù kiri, tẹ́ ẹ bá dẹ̀yìn, Miyetti Allah ọ̀hún, Miyetti Allah. Ẹ dákun, sáwọn nìkan ní bẹ̀ ni.
Mi lórí o.
Wọ́n ní Muhammadu Buhari kọ́ ló ń fọ̀rún kẹ́ ẹ bó bá yẹ. Wọ́n ní kò ṣe kankan fún àwọn yìí, ni ó ṣe ṣe nǹkan. Ẹ mọ́ gbàgbé pò ń gangan ni grand patron wọn o. Bàbá Muhammadu Buhari òun ni grand patron àwọn Miyetti Allah Association. Tẹ̀ bá sì rí i nígbà tí Buhari, àwọn Benue, àwọn Nasarawa, àwọn Kaduna ló lè ròyìn fún yín o.
Orí ló ń jọyè.
Ìbàjẹ́ wọn ti wá gbogbo dáadáa, ìbàjẹ́ wọn ti gbogbo, ó ti wọ̀ wọ́n la, òun náà fi wá ń ṣọ̀mọ̀ká nínú ìbàjẹ́ yìí náà fi ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá o.
Tí ń wò wá.
Àwọn kan sọ pé rọ́ ni, pé Miyetti Allah ò sínú fìjìláńtẹ́ ní ilẹ̀ Yorùbá. Ó dà, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí hàn yín díẹ̀ náà ni, àmọ́ mo fẹ́ kẹ́ bá mi tẹ́tí gbọ́ dáadáa. Ọ̀gá àwọn Miyetti Allah nílẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀ yìí o. Ọ̀gá àwọn Miyetti Allah náà ń pẹ̀tù sí i, náà ń pẹ̀tù sí i. Bàbá mi Ọlábọ̀dé Anísọ̀lọ́jà, mo kí ọ, ó kú iṣẹ́. Òun ló ṣe interview fún lọ́jọ́ òun. Ń bọ̀ wá, ń bọ̀ wá o.
Ẹ kórè oko délé. Ìyẹn ṣàlàdúrà mi. Ó dà mí àṣẹ o. Ọdẹ roko ọdẹ pẹran.
Wọ́n ti wà láàrin wa dáadáa, wọ́n ti wọ̀ wá. Gbogbo àwọn fìjìláńtẹ́ tá à ń sọ ohun, gbogbo àwọn kìíní wọn bẹ́ẹ̀ dáadáa. Irinṣẹ́ tí sì ń bẹ lọ́wọ́ tiwọn, Ọlọ́run ló mọ ibi tán ti rí i. Àmọ́ àwọn bàbá tí wá sí ní ẹ̀gbọ́n tó tún ṣe lókè ọ̀dẹ náà tún gba irinṣẹ́ lẹ̀ lọ́wọ́ wọn, wọ́n gbà bọ́n lẹ̀ lọ́wọ́ wọn náà, fẹ́ lọ bá wọn tún ṣe. Ṣebí sàjẹun wo la fi ń fọgbọ́n gbàdá lọ́wọ́ àgbẹ̀.
Olúwa fẹ́mi.
Àyà ara mi.
Ẹ ràn wá lọ́wọ́.
Gidi gan, kò ṣe kékeré. Lágbára Ọlọ́run, inshallah.
Ẹ jọ ṣiṣẹ́ papọ̀.
Gbogbo bíi tí wọ́n bá fẹsẹ̀ sí, ibẹ̀ náà lèmi náà fẹsẹ̀ sí.
Ẹ bá wa báwọn èèyàn yín sọ̀rọ̀ kí wọ́n dákun, kí wọ́n jèbù rẹ̀.
Lágbára Ọlọ́run, sọ pé nísìnyí ara Kwara ń jọ ní asemiti nìka Kwara.
Yes sir.
Àwọn ọmọ Fúlàní náà là fún àwọn ìjọba bíi àwọn 50 wọ́n fún wa ní ibà nísìnyí wọ́n ti wọ́n Ti Kwara yẹn.
Ṣé ń gbọ́ o? Ìjọba fún wọn àwọn Miyetti Allah bíi 50, wọ́n pọ̀ dáadáa, wọ́n náà wọnú gbò Kwara.
Olówó ńlá ní sàárẹ̀.
Ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ tí a di malẹ̀.
Àkókò wa ti pè wá níjà.
Ẹ gbọ́ dáadáa, ẹ gbórúkọ rẹ̀, ẹ gbọ́ o.
Ẹ jẹ́ kan sáré kí wọn dákun dákun dákun, ó yẹ kí wọn kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé kán ṣe sùúrù, kán dákun.
Salamu aleykum jama'are Fulɓe, min Aboubacar Boube, chairman South West, min won ɗo.
Chairman South West Miyetti Allah.
Miɗo sanna on on fu moɗon, miɗo joota.
Òfúnrójó mùrọ̀jẹ tó gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ń gbọ́n, ẹ̀yìn tẹ́ ẹ bá gbọ́n tí ń sọ tó àmọ́.
Ṣe sùúrù, kan dákun.
Salamu aleykum jama'are Fulɓe, min Aboubacar Boube.
Abubakar ó ní olórí àwọn South West Miyetti Allah, orúkọ rẹ̀ nù.
Miɗo sanna on on fu.
Gbogbo àwọn Miyetti Allah vigilante tó ń ṣe nílẹ̀ ìpínlẹ̀ Yorùbá pátápátá, South West, olórí wọn òun lẹ gbórúkọ ìwọ̀n tó ń tún àárín òun gbé kẹtùgbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Wọ́n sọ̀rọ̀ pé kán ṣe sùúrù, kán dákun.
Salamu aleykum jama'are Fulɓe, min Aboubacar Boube, chairman South West, min won ɗo resuudu radio Agidigbo ɗo, miɗo sanna on on fu moɗon, miɗo joota.
Tọ́ ó dáa, òfúrójó mùròjẹ́ntó gbogbo ohun tó sà ń sọ ó yọ lọ́hùn wọ́n ní ká jèbù rẹ́.
Nílẹ̀ wa àtúnbẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ jèbùrẹ́.
Ní ìdàrú o, ọ̀nà rẹ̀ ò máa ní ìdàrú. Mo ló dà mí àṣẹ o, àló dà mí àṣẹ o, ó dà mí àṣẹ. Orí bàjẹ́ ń ta ẹ̀ wá, Yorùbá ni màá tún jẹ́.
Ọmọ Yorùbá àtàtà ni mí, wọ́n ní fọwọ́ òsì júwèlé bàbá mi o.
Oyin mọ́mọ́. Orí bàjẹ́ ń ta ẹ̀ wá.
Wọ́n ní kàkà kí Gàmbàrí kó dọ̀bálẹ̀, kí kàkà kí Yorùbá dọ̀bálẹ̀ fún Gàmbàrí, á ní kóun kúkú máa lọ sọ́run ọ̀hún.
Yorùbá ló ní àpọ́nlé nígbà ìwà.
Olórí Miyetti Allah ní South West òun lẹ ti gbọ́n tó fi dé Ẹdó, tó fi dé Ẹdó. Mo kàn mú díẹ̀ wá nítorí pé àwọn ọ̀rọ̀ kan bẹ tó jáde ń bẹ tí ò gbẹnu afẹ́fẹ́. Èmi ò gbọ́dọ̀ kò tí ì gbẹnu afẹ́fẹ́ irú àwa yìí torí pé ṣe rí nǹkan ń ṣẹlẹ̀, ẹni tó bá mọ̀ ló mọ̀ o, ẹni tó bá mọ̀ ló mọ̀ sẹ́.
Ti gbọ́ gbàǹkọ́gbì ìjìnlẹ̀. Orí bàjẹ́ ń ta
Mo wá rọ̀ wá dáadáa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ dákun.
Dídára ó lẹ́wà.
Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já síra wa lọ́kàn. Àwọn kan sọ pé ìkẹlẹ́dẹ́lẹ̀ Yorùbá, ṣebí Kwara làwọn èsè ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ yé sọ bẹ́ẹ̀ mọ́. Àgídìgbà àbí ṣebí lágídígbà tá a fa àwọn ará òkè ògùn, àwọn òkè Ọya tá a fi wọ́n gún rèé. Àbẹ́ẹ̀rí ibi tó bá wà dé báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ dákun, ẹ jẹ́ ká dìde ńlẹ̀.
Ẹ má jà.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn tó fi dé ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó. Ẹ jẹ́ kí ìpàdé ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ẹ dákun, mo rọ̀ yín, ẹ ṣèpàdé ń dáadáa. Àwọn Àmọ̀tẹ́kùn, ẹ dákun, mo rọ̀ yín, ẹ má fi ṣe pé Kwara ò bá yín dá sí i. Ẹ dákun, àwọn olóṣèlú yìí náà pín wa. Kwara náà mọ̀ pé ilẹ̀ Yorùbá làwọn. Wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá làwọn o, ṣùgbọ́n gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí lọ́rọ̀ òṣèlú, ṣe bóṣèlú ló pín wa mọ́ ilẹ̀ Haúsá lọ́hùn-ún. Ẹnìkan kan ò sì sọ pé Haúsá làwọn o. Ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ 16 níbẹ̀ ìpínlẹ̀ Kwara o. Ìbílẹ̀ 16, 12 nù rẹ̀ Yorùbá ni o. Mẹ́rin péré ló jẹ́ ti Tápà o. Kódà kò sí kankan tó jẹ́ tàwùsá ń bẹ̀. Tẹ̀ bá yọ Láfíàjì, Pátìjì, Bàrùtín àti Káyàmọ́, mẹ́rẹ̀ẹ̀rin yìí olójẹ́ ti Tápà o. 16, 12 tó kù, 12 tó kù Yorùbá lónìí o. Yorùbá lónìí. Ṣé Ìlọrin East lẹ́ni ẹsẹ̀ Yorùbá, àbí Ìlọrin West, àbí Ìlọrin South, àbí Ìfẹ́lódùn, Ìrẹ́pọ̀dùn, Ìsìn, Ìbọ̀lọ́, àbẹ́ẹ̀lẹ́ ní òyìn ṣe Yorùbá? Ẹ dákun, mo fọlọ́n bẹ̀ yín, gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn yìí, ọwọ́ yín àmúlélẹ́ o. Àti gbọ́ ṣe rí ìjọba ẹ̀ ṣe bá àwọn sọ́jà tó ń kó wa náà ní sàn kó wọn lọ Benue, sàn kó wọn lọ Southern Kaduna, sàn kó wọn lọ sí Jọ́ọ̀sì, sàn kó wọn lọ Nasarawa ni, ṣe bọ́ kó wọn lọ sí Niger State. Ó mà ti dé o, wọ́n ṣe ń bọ̀. Àwa ò náà gbìyànjú o, ń gbìyànjú dáadáa, ṣùgbọ́n ẹ dákun, àwa olóde, ẹ mọ̀jọ́de yìí ó tún mọ́ wá lórí o. Mo bẹ̀ yín ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde dáadáa.
Àwọn bàbá wa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ní ká máa ṣe. Nípa ti àṣà, nípa ti ìṣẹ̀ṣe, nípa ti
Ọba mi ọlọ́jọ́ òní ò ní jẹ́ kó bàjẹ́ fèmí àtìyín. Iṣẹ́ ń bẹ fọmọ Yorùbá àtàtà.
Ẹ wo ìkànnì tó ń gbé lárugẹ.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní Èkìtì lẹ́yìn, bẹ́ẹ̀ bá tiẹ̀ ronú, ẹ yẹ kẹ́ mọ̀ pé àbẹ́ ẹ mọ̀ mi tí mo fẹ́ sọ kọ́ ọ́n, tẹ́ ẹ bá tiẹ̀ ro, ó yẹ kẹ́ ro tàwọn ọmọ yín náà ti ń bẹ ń Kwara, ṣebí Kwara Èkìtì náà ń bẹ.
Bá ń sọ nípa àṣà ìyẹn ti Yorùbá.
Ẹ̀yin tèkìtì àbí ẹ̀yin tòǹdó, ẹ dákun, tá a bá ń sọ nípa Ọ̀ṣun, tí n bá dúró lẹ́rìn lẹ́ńbẹ̀hún, mélòó ló kù mọ́?
Sọ nípa
Ṣe bó kúkú nu, ṣe bí gbogbo àwọn ìlú kéékèèké nu, ìlànà mélòó ni mọ́ tí ó fi wọlé Yorùbá? Tẹ̀ bá tẹ̀ ní Kwara yìí ṣe lẹ̀ Yorùbá, ẹ dákun. Ọmọ Yorùbá lèmi o, ọmọ Yorùbá àtàtà ní mi, ìpínlẹ̀ Kwara mo ti wá, Ìgbóònà ni mí o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe. Ṣẹ̀rá àwọn bàbá wa, àwọn náà ń gbìyànjú, ṣùgbọ́n mo ti sọ fún yín, kò sí nǹkan lè ṣe o. Abẹ́ àkóso alága àbílẹ̀ náà wà o. Àwọn gọ́fìnà náà sì ní gbẹ̀wò dání ni wọ́n.
Kò sí nǹkan lè dá ṣe. Ṣe bẹ́ẹ̀ tí gbogbo wọn ń pariwo Àbújá, Àbújá, Àbújá. Ẹ wá dákun, irú ìjọba wo gan là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kò gbẹ̀yìn rárá. Ìtàn wa
Tí nǹkan bá wá ń ṣẹlẹ̀ ní sàárẹ̀, ṣé Tinubu ṣé yóò mọ̀ ní Àbújá tó wà ń bẹ̀ wọ́n?
Ní àtijọ́ tó ń gbàṣà Yorùbá lárugẹ.
Ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe. Tá a bá ṣèjọba bó ti yẹ ká ṣe ni, gbogbo àwọn agbésùmọ̀mí yìí wọn ò ní ráàyè.
Lárugẹ sà. Nípa
Àmọ́ ọmọ Yorùbá, mo rọ̀ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, mo rọ̀ yín, ẹ dákun, ẹ mọ́ dákun ilẹ̀ Kwara ká, ẹ mọ́ dáadáa o, ẹ mọ́ dáadáa o. Ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ́rọ́, ẹ já lé lọ o, ká tó wá fàbọ̀, ká fi dá ká wá fi bá dì èyí. Ẹ sì mọ́ gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan pé àlejò tó wọ̀lú tí ń tọ́ka sí sàárè àfọ́jú, ó lọ́wọ́ onílé mèyẹ́ tí à ń là, ó lọ́wọ́ wọn nù ni o.
Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba.
Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ dákun, ètò talẹ́ òní ní ẹwà ìdílé Yorùbá.
Ọ̀pá tí
Gbogbo tá a bá tòjọ fógún ọdún,
mo bí yín kí ni.
gbogbo tá a bá sì fìkàlẹ̀ sí lọ́gbọ̀n oṣù, Bógun bá dé lọ́jọ́ kan, gbogbo ẹ̀ lè parun, torí pé wọ́n sọ pé kí ni wọ́n ní ogun ò dàbí iyán, ogun ò sì dàbí ẹ̀kọ́.
Bọ́ bá jẹun. Dìndí.
Àwọn ará Ògbómọ̀ṣọ́ ni ẹbí léèrè pé ẹ dákun, ibi tí wọ́n ti ń jẹ kàtán tó tún mú kọyan gan sí, sógun dàbí iyán àbógun dàbí ọkà ni?
Bóyá ó dà.
Ọlọ́run níjà rogun. Ẹ dákun lẹ̀ Yorùbá o, ẹ dìde, ẹ dìde. Eru ẹ ní koríko dìde, Èrùwà kóun náà dìde o.
Pẹ̀lú erin wọ́n ní kọ́ba bọ̀rí.
Ntí ò bá sì ní bàjẹ́, ó ní bá a ti mọ̀ ń ṣe o. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ bẹ́ẹ̀, ó ní bá a ti ń ṣe é.
Wọ́n bá kò gbójú ọdẹ.
Gbogbo àwọn tó bá yẹ kẹ́kẹ́ sí, ẹ ké sí wọn. Ìkìlọ̀ wá rèé o.
Àpá jáde.
Ìkìlọ̀ rèé o. Bá a bá ń jagun, àyíyàwòrán.
Àjọsọ.
Bá a bá sì yàwòrán, à ń fi pamọ́ sápò ẹni ni. Ọ̀rọ̀ hunhunhun, ẹ jẹ́ kó gbénú wa. Gbogbo ntẹ́ ẹ bá ṣe nú gbó nǹkan lẹ́ mọ́ fi síta, ẹ mọ́ fi síta.
Èyí tó bá
Ẹ mọ́ fi síta, ẹ mọ́ polongo ara yín.
kó lọ.
Bẹ́ẹ̀ bá rí tiwọn, ẹ fi síta, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀.
Kiriwo.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn, àwọn bàbá wa tiẹ̀ ní nǹkan ṣe, wọ́n tiẹ̀ ní nǹkan ṣe tó ṣe pé wọ́n bá ti ṣe báyìí, ẹ̀yìn wọ́ débi tó bá yẹ kán wọ́ dé kán tó rójú tó ara wọn.
Àní ò tẹ̀lé.
Àṣà ń bẹ, ìṣesì ń bẹ pẹ̀lú, agbára ń bẹ. Ọlọ́run fún Yorùbá lágbára dáadáa.
Láàrin ìlú.
Agbára ń bẹ nínú ẹ̀sìn. Kò sẹ́sìn tí ò lágbára tiẹ̀, ẹ̀sìn Yorùbá náà lágbára tiẹ̀. Ẹ jẹ́ kí nkálukú gbé ní tó bá mọ̀ kó gbé jáde o.
Erin ń bọ̀.
Ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ gbàgbé o. Àwọn ìjọba yìí ó ní nǹkan lè ṣe mọ́. Kódà ọ̀gágun, ọ̀gá ológun, kò sí ní tó lè ṣe o táàrẹ ò bá ti sọ pé kó ṣe é, kò ní ṣe é. Náà fi ń sọ pé body language of the government. Ẹ rí nígbà ayé Buhari tó ní kó ọ̀gá ọlọ́pàá kó lọ sílùú Benue, ibo ló gbà lọ? Ṣèbí Nasarawa ló gbà lọ. Dọ́là ọ̀sẹ̀ kí la rí ṣe sí?
Àga ọba.
Ọ̀pọ̀lọpọ̀ ògbà bó ṣe máa ń rí nù.
Erin bá
Ìjọba tá a gbé lọ́wọ́ Nàìjíríà nù tí yẹn ṣèjọba tó dáa tó.
Ó di jù.
The power needs to be devoluted. Ó yẹ kán pín agbára òun kò lókè. Devolution of power ò la nílò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bá a ṣe máa lò ó lọ́nu o, ẹnìkọ̀ọ̀kan ni ó wàá mú ọwọ́ rẹ̀ ní òbùn lámúlélẹ̀. Ẹ jẹ́ ká dìlé wa mú dáadáa, torí pé àwùjọ tí ó bá dáa, ilé ni ó ti bẹ̀rẹ̀. Tí ilé bá sì ti wá dáadáa, táwùjọ náà dáa, gbogbo àwọn agbésùmọ̀mí yìí, ẹ jẹ́ ká lé wọn jìnnà o.
Àṣà gbígbé.
Ọba mi ọlọ́jọ́ òní yóò fún wa ṣe o.
Yorùbá ní o.
Èmi àti yín, gbégbé wa ò ní gbé sóko wá nǹkan jẹ́ o. Yorùbá ò ní dàtẹ̀ mọ́lẹ̀ o. Olórí lọ́lọ́run ṣe wá. Nǹkan sì ń ṣe yìí, ó yé wọn dáadáa, ó yé wọn. Ohun àlùmọ́nì tán náà ń wá bọ̀ yìí, ṣètò kí ọya tán wà sán ti wà á tán.
Tèkísà ní.
Ẹ̀yìn sán ti wà á tán.
Tẹ́lí.
Ọ̀dà ẹ̀dá ẹ ṣáà jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe. Ẹ dákun, mo rọ̀ wá o. Ọba mi ọlọ́jọ́ òní kò ní ṣekú wa níkú àjọkú o. Bó tiẹ̀ ṣe pé àwẹ̀ wa ti dàjọ́ gbà báyìí, ikú wa ò ní jàjọkú, a ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Ọ̀nà ó sì kó wa yọ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ dáadáa o, wọ́n múra lẹ̀ o, wọ́n ti múra dáadáa. Àwa ló wá kù fún káwa náà ṣe ní tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ọ̀ṣun, ẹ mọ̀ ta kété. Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin Èkìtì, ẹ mọ̀ sọ pé kò kàn yín o. Èkìtì parapọ̀, ẹ̀yin Oǹdó, ẹ̀gìn, ẹ̀yin náà ẹ dìde. Ìgbómìnà ló ń pariwo lónìí o. Ẹ jẹ́ ká dìde kájọ jàjàǹgbara yìí. Ọba mi ọlọ́jọ́ òní ó kó wa yọ.
Kò ní bàjẹ́ fèmí àtìyín o, ń bọ̀ náà.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ o, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Tẹ́nitẹ́ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀gbẹ́ni arábìnrin Oyinlọlá, mú kí yín. Olúṣọlá Adébáyọ̀, ẹ ṣeun dáadáa, kò ní bàjẹ́ fún wa. Tó àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹ mọ̀jọ́ bàjẹ́ mọ́ ma lọ́wọ́. Yorùbá jẹ́ èdè kan táwọn èèyàn fi ń yangàn dáadáa.
Àwọn akọni.
Ẹ jẹ́ ká fi èdè yìí ká fi yangàn, kò ní bàjẹ́ fèmí àti yín o. Ah, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ìkéde pàtàkì rèé.
Sàbí gbogbo ìtàn wọn lẹ máa mọ̀.
Fún gbogbo ọmọ ìlú Ìbàdàn, ìkéde tẹ́ ẹ̀ sanwó fún ní òbí tiẹ̀ wá gbowó náà ń padà gbà á. This is a special announcement for all Ibadan indigene in Florida. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìlú Orlando ti Florida tàbí gbogbo agbègbè rẹ̀.
Àti ìṣẹ̀ṣe ìlú kan.
À ń fi àǹfààní yìí pè yín sí ọjọ́ àmàlà, àmàlàdé, àmàlàdé, àmàlà àtọbẹ̀ gbẹ̀gìrì àtọbẹ̀ ọ̀yọ́ àbẹ́wédú ni àtàwọn ẹran tó dáa. À ń pè yín sí o, à ń pè yín sí Ìbàdàn àmàlàdé ní ọjọ́ 4 oṣù kẹwàá tá a wà nù rẹ̀ yìí. Ọjọ́ 4 ṣe déédéé ọjọ́ àbámẹ́ta. A pè yín, ẹ wá bá wa ṣe, ẹ wá bá wa ṣe o. Àmàlàdé, ẹ̀yin sáà mọ̀ bọ̀ wá, àmàlà ń bẹ̀ ń bẹ̀, àjẹríra àti gbẹ̀gìrì tó dáa, ẹ mọ̀ bọ̀ wá bá wa jẹ́. A fi ṣe ayẹyẹ bàbá wa Olúbàdàn tó bọ́ sórí ipò. A sì tún fi ṣe ayẹyẹ pé Nàìjíríà pé ọmọ ọdún 65. Èyí la fẹ́ ṣe papọ̀ ní Orlando láti ṣe, Orlando láti ṣe o. A pè yín, a pè yín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́ sí i, ẹ lè pè mí lẹ́yìn ètò tàbí kẹ́ fi ohùn yín, ẹ fi àtẹ̀jíṣẹ́, ẹ fi ránṣẹ́.
Èrùwà ọ̀nà kó má jẹyà ó jọ ọ̀nà, ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ìràwé.
Kò ní bàjẹ́ fèmí àti yín. All the Ibadan Descendant Union living in Orlando, Florida, in its environment, we are using this medium to invite every one of us to Amala Day that will happen on the 4th of October ní Orlando, Florida náà ni ó ti ṣẹlẹ̀.
Orí mi mo bẹ̀.
Fún gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Nàìjíríà tẹ́ wà ní Orlando, a fi fọ́nrán yìí, a fi sí orí ẹgbẹ́ wa. Gbogbo ibi tẹ̀yin bá wà, ẹ darapọ̀ mọ́ wa o níbi ayẹyẹ Àmàlàdé fún gbogbo ọmọ ìlú Ìbàdàn àtàwọn olólùfẹ́.
Ẹni orí
Èmi náà ó lọ, wọ́n pè mí kèmi náà wá, èmi náà ó lọ.
Bọ̀
Á lọ wò ó lọ́jọ́ àbámẹ́ta tí ń bọ̀ yìí, Àmàlàdé lápè.
Jẹ́ mi.
Gbogbo ọmọ bíbí ìlú Ìbàdàn, a fi ń ṣayẹyẹ ti bàbá wa Adé Ọlákùsẹ́yìn, ẹ má bínú, Láwọ̀lú Ládọjà, ọba wa tuntun ní ìlú Ìbàdàn, àti ká fi ṣayẹyẹ ti ọjọ́ ti Nàìjíríà tá a gbòmìnira ní ọjọ́ 4 oṣù kẹwàá. Òun la fi ayẹyẹ náà sí Àmàlàdé fún gbogbo ọmọ ìlú Ìbàdàn àtàwọn olólùfẹ́ ìlú Ìbàdàn pátápátá. Ẹ ṣeun, ẹ jẹ́ ká ríra wa ń bẹ̀ lọ́jọ́ àbámẹ́ta tí ń bọ̀ yìí. Èmi àti yín àá pàdé ń bẹ̀ o.
Orí ló ń joyè, orí ló ń joyè, mọ́nà mi lórí o. Má fọwọ́ gbá mi lórí o.
Tó ẹ ṣeun, mo kí wa dáadáa. God bless every one of you. Gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò ta lẹ́yìn, a kí yín dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín o.
Mọ́nà mi.
Ètò ààbò,
Mọ́nà mi lórí.
iṣẹ́ ojúṣe èmi àti yín ni o. Ẹ jẹ́ ká mú un lọ́kàn dáadáa pé ètò ààbò, iṣẹ́ èmi àti yín ni, àjùmọ̀ṣe wa ni o. Kì í ṣe iṣẹ́ ọlọ́pàá nìkan, kì í ṣe iṣẹ́ àwọn ológun nìkan, kódà kò í ṣe iṣẹ́ ìjọba. Iṣẹ́ èmi àti yín lètò ààbò. Ẹ jẹ́ ká mójútó dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹni bo ni wọ́n ti ṣe ní Orlando? Ń bọ̀ wá.
Ní káàbámọ̀, a ò ní ṣàṣìṣe, iṣẹ́ wa máa búrẹ́kẹ́.
Ń bọ̀ wá, ń bọ̀ wá, ẹ fún mi ní ìṣẹ́jú àyà kan, ń bọ̀ wá.
Kété kíkú kórè wá kété, àrùn kò yẹ wá bẹ̀rẹ̀. Ó dàmí àṣẹ o, ìkànnì yìí ò ní parun. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. A máa lékún sí i lọ́la Elédùwà, a ò ní fojú sunkún ara. Ó dàmí àṣẹ o, ó dàmí àṣẹ o. Olúwa fẹ́mi atọ́kùn ìkànnì yìí, a ò ní fi yọ́ ṣàwátì, ọ̀ ò ní kú mọ́ wa lójú. Àló dàmí àṣẹ o, ilé rẹ̀ ò ní ìdàrú o, ọ̀nà rẹ̀ ò máa ní ìdàrú. Mo ló dàmí àṣẹ o.
Yóò wáyé ní
Ó dàmí àṣẹ. Orí bàjẹ́ ń ta ẹ̀ wá
Dr. R. Smith Neighborhood Center.
Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ní màá tún.
Dr. R. Smith Neighborhood Center ni ó ti wáyé ní ìlú Orlando.
Yorùbá ló ní àpọ́nlé nígbà ìwáṣẹ̀ àtijọ́, ẹwà èdè ṣì ń bẹ títí ìdíwọ́ yìí ò ní.
1723 Britain Street Drive.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò.
1723 Bristol Boulevard, Boulevard, not Drive. 1723 Bristol Boulevard, Orlando, Florida.
Ìjìnlẹ̀. Yorùbá ní màá tún jẹ́, èdè yìí dára.
Ẹ kí gbogbo wa ká múra ká pàdé níbẹ̀ lórí ètò náà ní ọjọ́ 4 oṣù kẹwàá tàbánú rẹ̀ yìí. Dr. R. Smith Neighborhood Center, 1723 Bristol Boulevard, Orlando, Florida. Ibẹ̀ láti ṣe ní ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí. Fún gbogbo ọmọ bíbí ìlú Ìbàdàn àtàwọn olólùfẹ́ rẹ̀, a pè yín síbẹ̀. Àmọ̀ládé ní o, ẹ jẹ́ ká pàdé bẹ̀, ká jàmọ̀là àti gbẹ̀gìrì àtọbẹ̀ Ọ̀yọ́ àtàwọn ẹran ògúnfe tó dáa dáadáa. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ó dáa, ìkéde tẹ́ ẹ̀ sanwó fún náà.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ ètò tòní, àkìyìn, ẹ ṣé o.
Ló jẹ́ iyì wa ní.
Oníyàn ò ṣe é,
Gbé lárugẹ, ká má.
ọlọ́bẹ̀ náà sì ṣe é.
Káwọ́ sọ tó
Gbogbo àwa tá a wá fìfẹ́ jẹ ètò talẹ́ òní, mo kí wa àkó àìbínú. Ẹ ṣeun Olúṣọlá Adébáyọ̀, ẹ ṣeun. Ìyá mi Bádéjọ, ẹ ṣeun.
Àṣà tiwa ni ẹ má jà.
Ìyá mi Òṣàdàrè, mo kẹ́yìn náà, ẹ ṣeun.
Ìṣẹ̀ṣe.
Ìyá mi Fúnkẹ́ Bádéjọ, ẹ ṣeun. Ìyá mi Fúnkẹ́, mo kẹ́yìn náà ní ìgboro ìlú Ìlọrin. Admin, mo kíya, ẹ ṣeun dáadáa.
Iyì wa ní ẹ̀jẹ̀.
Ẹ ìkéde mìíràn ni ẹ bá mi fetí balẹ̀ gbọ́ dáadáa. Fun game for the month of October is coming very soon.
Olúwa fẹ́ Kan bí o.
Fun game for the month of October yóò wáyé ní ọjọ́ 3 oṣù kẹwàá. A ó fi ìbéèrè náà síta lọ́jọ́ 3 oṣù kẹwàá.
Káyé gbà.
Ẹ jẹ́ ká fojú sọ́nà dáadáa. Ó ṣe déédéé ọjọ́ Ẹtì. Ọjọ́ Ẹtì ní ọjọ́ Ẹtì la fi ìbéèrè náà síta. Ẹ jẹ́ ká gbáradì dáadáa láti rí i pé àdarapọ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ́ jẹ́ ẹ̀yin owó tá ò fi síta lórí ètò náà?
Ká máa ṣe o.
Ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ́ jẹ́?
Máa ṣe.
Ẹ jẹ́ kí agbáradì dáadáa láti dáhùn béèrè tí ń bọ̀ wá ní ọjọ́ 3 oṣù kẹwàá.
Máa ṣe o.
Oníbèrè náà ń bọ̀ wá ọjọ́ 3 oṣù kẹwàá.
Ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n tún ní kí n bá wọn kéde ti àmọ̀ládé náà, kí n bá wọn kéde rẹ̀ dáadáa. Ó dáa, wọ́n kéde rẹ̀.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
For all Ibadan indigene living in Orlando, Florida, we are using this medium to invite every one of you to this year annual Amala Day.
Ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ẹwà èdè
Èyí tí ó wáyé ní ọjọ́ 4 oṣù kẹwàá is coming up on 4th of October 2025, this coming Saturday. A ó sì ṣe ní Dr. R. Smith Neighborhood Center, 1723 Bristol Boulevard, Orlando, Florida.
Ìyẹn ti Yorùbá. Nípa ìṣẹ̀.
Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ ní ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí.
Yorùbá ní kẹ́.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Ìbàdàn pátápátá àti gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ń gbé ní Orlando àti ní agbègbè rẹ̀, ẹ jẹ́ ká pàdé ní 1723 Bristol Boulevard ní ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ wáyìí fún Ìbàdàn Descendant Union Àmàlàdé. Ẹ jẹ́ ká lọ jàmọ̀là ní ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí. Ẹ ṣeun, mo jíṣẹ́ lẹ́ẹ̀kan sí i. Ó tó bá náà, ó tó díẹ̀ tó nù nǹkan ní nǹkan àbí bò ni.
Nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ mọ́ gbàgbé láti bá wa pín fọ́nrán yìí. Ìpàdé wa di ọjọ́ Àbámẹ́ta. Kí n tó máa lọ bí àmàlàdé, òun tún pariwo ẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Òun á ṣètò tá a bá parí ètò tán. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ pàdé wa ní orí fàájì òpin ọ̀sẹ̀ wa. Bó tiẹ̀ ṣe pé kò sí fàájì lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ṣùgbọ́n abala kò mẹ́sẹ̀ yọ, á béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àwọn tó bá sì tún lórí ọ̀fẹ́, á pàdé lórí ètò náà. Ẹ mọ́ gbàgbé láti pín fọ́nrán wa. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Olúwàfẹ́mi máa kàn bí yín ọ̀hún náà rí ọmọ.
Àkànbí Àgànlá dínìmọ́lé sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ sàárẹ̀ olùpàkọ́ àwòdó ni o, ọmọlódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fèmí àti yín o. N ò fi yín sínú ìbànújẹ́ lágbára ọba mi Elédùà òkè, n ò ní bá yín nínú ìbànújẹ́ o. Èmi àti yín, ire là mọ̀ gbọ́ síra wa. Ìpínlẹ̀ Kwara ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní bàjẹ́. Ọba mi ọlọ́jọ́ òní yóò gbèjà wa jà, a ò ní tó kòròkò bá wọn bọ́ sóko òrókòtò. Ẹ ṣeun o, ire o, ire gbangba.
Tí yóò kọba ó tún dà lọ o, àló dà lọ o,